Ọ̀dà bá bí bàbá rẹ̀ dà. Mo sọ ìwọ tó bá ti jọ́ máa lè á jẹ́ kọ́ ọmọ ìfọ́ máa lè.
Ájú wèrè wọn fún ẹ.
Ilé ẹgbẹ́ ẹgbẹ́ fẹ́ fà wó wálẹ̀ nísìn. Kò ṣeé fà wálẹ̀. Tí ẹ bàjẹ́. Ó ní pọ́ńbẹ́ o. Pẹ̀lú rọ́tọ̀ pa. Ó ní pọ́ńbẹ́. Kí kéèyàn ní mo kó egun, mo lọ wú egun. Mo lọ wú egun àwọn bàbá. Kéèyàn ní Aláàfin lọ wú gbogbo egun àwọn tó ti àwọn ọba tó ti lọ ní Ọ̀yọ́ tó wá kó nu wíbarò. Wọ́n wá lọ rú dànù. Nílùú wo iná nítorí pé ẹ̀kàn sáà ẹ̀ wò ó ọ̀rọ̀ yín ojoojúmọ́ tí bá ti ń sọ̀rọ̀ ní màá sọ. Èyí sì ní bẹ̀bẹ̀ ìfẹ́ bẹ́ẹ̀ o, ẹ má wàá dọ̀ mí o, ìjà wo lè parí.
Ńlá dúró lójú àgbo Gẹ̀ẹ́sì.
Láíláí kò ní parí o, wọ́n sì kò ní parí láíláí. Kò ní ó kàn wọ́n ní sórí rẹ̀. Ayé ti bàjẹ́ nù, ẹ̀yẹ parí wọ́n bẹ́ẹ̀. Wọ́n sì sọ ẹ̀kún wọn. Ebe ká ní mo kó egun àwọn bàbá tó ti lọ. Tó o bá sọ yẹ kẹ́ ṣe kẹ́ ṣe ìjọba. Bí mo bí rẹ̀ ti wáyé, yọ̀ọ́ ta fún yín. Ẹ wò ó, ọ̀nà méjì lásán o. Àṣẹ dáadáa wà, àṣẹ bísí wà, àṣẹ kan lọ́lọ́ mi pa àwọn kan rẹ o. Àbẹ̀bọ̀ àṣẹ wà tọ́lọ́ fi pa àwọn kan wọn. Àṣẹ sì wà tọ́lọ́ fi tún ayé Mákà sí. Tóbi tó ti Muhammad sí. Àbí òtún ti Muhammad sí. Àṣẹ ni. Àṣẹ sì wà tó fi pa àwọn ìran kan rẹ. Ìwọ ẹ̀yẹ sọmọ àwọn olùwé yìí sì sọmọ ọba òní. Ìran rádaràda ló ti wá. Mo kí gbogbo wa. Ẹ bá tó bẹ́ẹ̀, ìwọ sáà lọ ṣe tó ọba fẹ́ sùn. Ọmọ ìpèkè. Ayé àtijọ́ lẹ pé lánàá bí ò rí àwọn ọlọ́pàá. Sẹ́yìn pé kò sí ọlọ́pàá láyé àtijọ́. Kò sí àmì. Tó ń bá wọn lé Muhammad. Wọ́n lé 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 lé. Kò rí ọlọ́pàá. Kò rí ẹ̀mẹ́ pé ìgbà ayé Ìsá kò sí ọlọ́pàá kò sí. Sí kúkọ́ ni ẹ mọ̀. Pé àbí wọn mú Ìsá jáde kàn án àbí bọ́lọ̀ ń fi ọlọ́sẹ̀ lọ yọ. Kò sọ ọlọ́pàá ńgbà náà nínú. Ńgbà Nábì Muhammad ọ̀sọ̀ ọlọ́pàá náà ní bá ń sá káàkiri tí wọ́n ti ń lé láwọn karambà ní. Àwọn karambà ní ìṣe náà ni o. Àwọn ọmọ ọmọ wọn rèé làwọn abọ̀rìṣà yìí. Sẹ́rí ànábì ọ̀wá mọ́ ló tó sáwọ̀ wò. Gbogbo ẹ̀ kò rẹ́ni pọ̀ ya gbogbo ogun tánà bí jà kìí ṣe pé wọ́n ń jogun pé kí ọkàn fẹ́ jagun o. Nígbà wàhálà dé tó tún lójú ẹ̀. Òun náà wá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ wọ ẹja lọ ṣe nǹkan ìjà káwa náà wá kojú. Ẹ ti lé ató fọ́dún 10. Èmi náà ti ṣogun ìjà rẹ̀. Ọdún 10 mo ti wà lórí oyè báyìí. Ẹ sì lẹ́ẹ̀ni gbọ́ ẹ̀yin karambà ní. Ànábì yíjú padà ní gbogbo ogun dáná gbígbà. Mo ní ìsìn àti lọ́lọ́pàá láyé ìgbà tọ́lọ́run èmi ìsànàbí o ọba tọ́lọ́run wá ní kó sọ fún gbogbo ọba wípé òun nìkan lọ́ba o, ẹ má bọ̀rìṣà. Èmi ni abẹ́ ẹ bá ròyìn Olódùmarè Ìwó nìkan ni Ìwó sórí rẹ̀. Ààfin wa ti di ààfin Ọlọ́run ọba. Ààfin wa di ibi téèyàn Tí mutí. Ààfin mímọ́.
Léyìí tí ṣẹbọ.
Wọ́n ní aṣọ bá pé àwọn bàbá wa Ṣàngó, Ògún, gbogbo wọn tí bẹ́ẹ̀ bá ní àwọn ní ẹ̀kọ́ ìjọba, wọn ò mú gbogbo rí. Ògógóró a máa jẹ èèyàn nífun, a máa jẹ kíndìnrín. Àṣé ògógóró tí a mú àtẹ̀fẹ́ fọba ni. Ìdí ọ̀bà wọn pa mí sọ́yẹ máa mú. Ògó Ànábì Muhammad. Ah, Ọlọ́run máa ṣe ànábì pé o. Ọlọ́kọ́ sọ wá pé àní gbogbo kọ̀sẹ́ńtọ̀sọ́ bí a máa mú ti rí. Ànábì Muhammad. Ọlọ́kọ́ sọ. Aṣọ tí wọn ọ̀dá tó lọ. Àti ọ̀dà àti máa fààyàn. Ẹ wá wo ọmọ tí ò kàwé, tí ọmọ òrukàn. Bó ló ṣe mẹ́kọ́ tí ọ̀dà? Tọ́lọ̀ máa ṣe ìyanu Ọlọ́run lókun. Lénìí ẹ lọ tẹ̀sí ẹ̀ wọ́n bá ti mu tí yóò jẹ̀ fún ẹ. Kíndìnrín ni wọ́n jẹ, lè máa jẹ líbà. Láwọn ògógóró yẹn, àwọn bàbá ńlá wọ ògógóró. Láyé Ṣàngó, Ògún, gbogbo wọn ẹmu nìkan ló wà. Àìbà ni a sì fi máa wò. Bí àbá wa lọ tí àgbà ní ìsẹ́rẹ̀ pé gbogbo ààfin yẹn máa ní ọtí àgbà rẹ̀. Sinapu èso ọtí àgbà o, ọtí èbó ni, èbó ló sẹ̀ mú wá. So ẹ má bá wọn mu ọtí. Láàfin Ìwó kò sọtí.
Alhamdulillah.
Kò sí nǹkan kan tó bá máa yí èèyàn ní ojú, kò sí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ẹ olúwa mo gbó, irọ́ ni ẹ pa o. Olórí burúkú ni ẹ o. Àdàbí tó bá jẹ́ pé mo mú gbólógùn. Má já mo gbó kó lọ yọ mú. Wọ́n ìwọ tó ń pe amúgbó tó ń pè mí lámúgbó, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́. Olórí ibú ni ẹ o, àwọn ni á gbéyàwó ọ̀ràn wá o. Àwọn ní àwọn bọ̀rìṣà, àwọn ní ẹsẹ̀ èmi ìmọ̀bìnrin orí o. Ìmọ̀ ìyàwó orí o, ìyàwó tí mo lé kò lé mo lé ikú wọlé tọ̀ mí. Ẹ gbọ́, ẹ má ní máa ń bá yìí bọ̀, ṣé ń dùn mọ́ yín? Ṣé wọ́n sọ̀rọ̀ ìjà àbí ká dákẹ́? Ọ̀dà àwọn kan ẹ tó bá fẹ́ jẹ́ ọmọ ká sọ̀rọ̀ díẹ̀ sí kó ṣe há. Ẹ tó fẹ́ jẹ́ dákẹ́ kó ṣe há. Ọ̀dà àyè ọ̀rọ̀ wà. Àyè. Mo fẹ́ jẹ́ kí ẹ máa fi ọ̀rọ̀ ayé mi kọ́gbọ́n ni o.